Ọ̀pọ̀lọpọ̀ a máa ní, "Ah, kí ló wá dé tó fi pẹ́ kó tó di pé àwọn ọmọ Yorùbá jáde láti confirm pé ìyá wa Mrs. Modúpẹ́ Onítìrí wọ́n wá destroy Yorùbá Nation movement, pé kí ló dé tá a ṣe tètè sọ̀rọ̀ ẹ̀? Torí a ṣe tètè sọ̀rọ̀ kò mí pé nígbà tá a ti wá confirm ká má wá sọ̀rọ̀, nítorí pé lákọ̀ọ́kọ́, March last year ni wọ́n darapọ̀ mọ́ Yorùbá Nation movement struggle, and around that March, endorsement tí bàbá wa Professor Adébánjí Akíntóyè tó ní ká fún wọn láti fi promote wọn, nítorí pé since tí ẹni tó bá ti dé tó dẹ̀ sọ pé Yorùbá Nation làwọn fẹ́ ṣe, àkókò ni mọ ẹni tó jẹ́ ẹni tó fẹ́ ṣe nǹkan míì, ẹni tó ní àníyàn míì, abẹ́ni tó jẹ́ pé nǹkan tí wọ́n fẹ́ ṣe ó yàtọ̀ sí tí àwa gbogbo wa gbé dání. Àmọ́ ẹja gbọ́n tí bàbá sọ ká tó máa bá ọ̀rọ̀ lọ.
She has not totally disrupted it, but she has done a lot of damage. That is the truth of the matter. Èmi kọ́ ni mo ní kẹ́kẹ́ máa pẹ̀lẹ́ ẹni tó ń destroy àti gbogbo àkókò kó tó dé, tá a ṣe kó tó dé, èmi ò ní kẹ́kẹ́ máa sọ̀rọ̀, kẹ́kẹ́ máa ṣẹlẹ̀. Kan tó jẹ́ Ayọ̀ Brown báyìí. Especially Ayọ̀ Brown yẹn. Ó send message kan sí Sunday nípa mi tó jẹ́ pé it was a demonic message. Ẹni ọ̀rọ̀ wà ní yàrá mi báyìí tó ń send message sí ẹ, òun forí ìyá ẹ bẹ̀, òun forí ọmọdé bẹ̀, òun forí àgbà bẹ̀, òun forí ilẹ̀ bẹ̀, òun forí òṣùpá bẹ̀, òun forí òòrùn bẹ̀, nǹkan kan yàrá yà kúrò lẹ́gbẹ̀ẹ́ Professor Akintoye is a bad man, nǹkan kan. Sunday rí message yẹn, òru yẹn ló pè mí pé, "Bàbá, ẹ̀gbọ́n nǹkan tó obìnrin yìí sọ nípa yín, kí ló ṣẹlẹ̀? Kí ni nǹkan náà?" Mo ní mi ò mọ̀ nǹkan kan tó ṣẹlẹ̀. Èmi wọn ò jà, mi ò sọ nǹkan kan líle sí wọn. Mi ò mọ reason tó obìnrin yẹn ṣe hùwà bẹ́ẹ̀ yẹn, but obviously what I now think kí mi ò sọ fún gbogbo yín títí nǹkan tí mo rò ní. Àwọn kan rán ọmọbìnrin yẹn kó lọ da àkàtà àṣerú ni. Who they are, I have my suspicions. But I am absolutely satisfied that she was sent to go and disrupt the Yoruba self-determination struggle. Àwọn kan ní ẹ wá ambitious ni. Mo ní kò sí ọmọ Yorùbá kankan wà ambitious, ní ambition irú yẹn, ó ti pọ̀ jù. It is what she has been doing is driven by money, money that she's been receiving from some people. About that now, I have no doubt. Mi ò ní kẹ́ agree necessarily pẹ̀lú mi, but I know it to be true. Tó bá yá ẹ̀ discover. So what I have done is to keep quiet about her. I don't talk about her. I don't criticize her. And she has done a lot of harm to the struggle. Mo fẹ́ sọ kinní kan fún yín báyìí tí mi ò sọ fún any other person. As of November 2022, we were recording a lot of success in the international arena. And we were reasonably sure pé tó bá di December, a lè sọ fún ayé wípé wẹ́ a ṣe Nàìjíríà mọ́. A dẹ̀ máa sure wípé tá a bá ṣe yẹn, there will be at least one or two countries in the world tó máa sọ pé àwọn support wọn. Tí Nàìjíríà bá gbógun, àwọn wọ̀nyẹn á lè sọ fún pé, well, we are defending this people because they have been peaceful when they been handling this people. Gbogbo wa náà respect wọn. Ibi tí a bá ọ̀rọ̀ dé by
Well, gbogbo ara ti gbọ́ n tí bàbá ń sọ lọ nínú fídíò tí à ń play yẹn. Ẹ já gbọ́ díẹ̀ sí i. Lákọ̀ọ́kọ́, there is no reason to doubt it. She has come to destroy the movement, and it is time now we move on and we focus our energy.
Ó lọ declare pé òun ti lè declare Yorùbá nation. Because of that is that àwọn tó ti súnmọ́ wa tó ti sọ fún wa pé if you take this step, we will take the following step after you. Gbogbo wọn wá sọ wípé, "Are you sure that this your people, Yorùbá people, can really run a unified country? Can you live like a unified people?" Kì í ṣe series of warlords lè máa raise. It has been a tough battle. It has been a tough, tough battle. Dispelling that kind of fear about us, fear about the Yoruba nation. She created that fear. It was not there before. And it is still there. Traces of it are still in existence. Gbogbo eléyìí tó wá ń ṣe lẹ́yìn yẹn, òun ń ṣe possession, òun ń ṣe occupy and so on. Just child's play to keep his courage up in the dark. She knows that she has caused a lot of damage to the struggle. She knows. And some of the people closest ones to her, irú àwọn Ayọ̀ Brown, irú àwọn kí lorúkọ ọ̀gbẹ́ni Akínrímisí, they know they have done a lot of harm to the struggle.
So ìbéèrè tí ó yẹ ká wá bíra wa nísìn ni pé, kí ni a tó wá fi máa sọ lé lórí? Ṣé ìwọ náà ò rí pé struggle tí a gbé dání, ìyẹn Yorùbá Nation struggle, ṣó dìgbà tó bá sọ fún ẹ pé struggle yìí ti wà divided àbí problem ti wà nínú struggle yìí? The question tí ó yẹ ká wá bíra wa ni pé, ta ni ìyá Onítìrí ń ṣiṣẹ́ fún gangan? Ta ni wọ́n ń ṣiṣẹ́ fún? Nítorí pé nísìn tí òtítọ́ ti jáde, bó bá wùn ẹ́, o lè máa forí lagi kínú máa bí ẹ pẹ̀lú fídíò tí mo ṣe yìí. Ọláyọmí Kóìkì lèmi ń jẹ́, tí gbogbo yín mọ̀ sí Kóìkì Media. Mrs. Modúpẹ́ Onítìrí came to destroy the Yoruba Nation struggle, but a ní relent níbi tá a ti ń báṣẹ́ lọ, à á pìkẹ̀ láti bẹ̀. Ẹ̀yin tẹ́ ti wá decide pé ẹ fẹ́ máa bá wọn lọ, you have your right. Ilé ayé tá à ń gbé nísìn, gbogbo èèyàn ló ní right, a lè hold yín padà. But ẹni tó bá ní làákàyè á mọ̀ pé ẹ ti gba Yorùbá Nation as a country. It is still work in progress. And ìwọ tó bá wá ń kánjú pé ẹ ti gba country yín, á jẹ́ pé bíá nínú àlá àbí illusion àbí delusion, according to bí ìyá Onítìrí ṣe máa ń sọ pé ẹ ti gba country táwọn declare ní last year. Nigeria is still a sovereign nation as at today, 16th of December of February 2023. I repeat, 16th of February 2023, and just at exactly almost 6:30 p.m. ni mo ń record video yìí. Lẹ́ẹ̀kan sí, Yorùbá Nation is still a project that will continue until tá máa fi gbà, tá máa fi bọ́ nínú oko ẹrú. But tó bá fẹ́ máa believe in tán sọ pé ẹ ti gba country, that means you are part of those that have also come to destroy the movement. Koiki Media, bringing the world closer to your doorstep. We will continue to campaign. We will continue to protest. We will continue to dialogue. We will continue to consult, but we will not be deceived by Mrs. Onitiri that she has declared a Yoruba nation country that has not yet been done. United Nations has not yet recognized Yoruba nation as a country. And lọ.
Thank you for watching. If you're new to this channel, Consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.